Má ní kò kàn ẹ́, kò kàn mí, ẹ̀rù gbèsè kẹ́tó gbé. Ọ̀rọ̀ yìí wá dàbí òjijì ẹni kò ṣe sá fún, kò ṣe gbé mi, kò ṣe sọnù. Sẹ́lìnà yóò iná ni kò ṣe gbámú. Ayé yìí ń lọ, ó ń yí ń lọ, ó wọnú ara wọn. Odò tá a bá fojú rẹ̀ nígbẹ́ ni lọ. Ọmọdé ò mẹ́kun ó, ìran bàbá wọn ní rí ẹkùn tágìrì o. Ó ti dọ́kọ̀ délé dání mọ́. Kì í ṣe gbogbo èèyàn lèèyàn o. Ó dẹ̀ ti já wọn sódò, àwọn ẹ̀ ti bá. Yìí wá dàbí òjijì ẹni kò ṣe sá fún, kò ṣe gbé mi, kò ṣe sọnù.
Bọ́dá mi.
Sẹ́lìnà yóò iná ni iyì
Are you set? Ẹ wá join mi.
Mo kí n settle, but
ọmọ ẹ̀dá ò ní kó bá
Ẹ wá join mi now.
ìwọ làbúrò pariwo wá join ọ̀dọ̀ ẹ náà mò ń bọ̀. Màmí lọ sọ wá join, máa join.
àìgbáyé ní mẹ́ta yẹn o.
Omi tí.
Ó dẹ̀ níbi gbogbo.
I will soon be lying. Honey,
Yes, honey.
Ojú ti tó lé òkòkò lójú ti gàjà.
tẹ̀dẹ̀ mọ́ pà ń gbàwẹ̀ tá à ń ṣe dùwà. Bó ṣe bẹ́ẹ̀ jẹ́ sàrí láàárọ̀ yìí.
Mo fẹ́ sọ fún ẹ láàárọ̀ yẹn. Mo fẹ́ sọ fún ẹ nígbà tó fún mi ní sáré pé ẹ̀mí mi ò lè gbé àwẹ̀ lénìí.
Kẹ́dà máa
Wàhálà yẹn ti máa ń pọ̀ jù tí n bá débi iṣẹ́. Wọ́n ní ṣe bí wọ́n ń gbàwẹ̀.
Mo ń gbà náà.
Ọlọ́run òróró ṣe bí ìyàwó mi ni ẹ. Ọlọ́run máa gbàdúrà bẹ́ẹ̀ yẹn. Ok? Ìwọ gbà kí mi má gbà lẹ́nìí. Màá dẹ́ pick up later. Oh yeah, iṣẹ́ wa yẹn máa ń le.
Omi tí.
Nígbà máa pọ̀jù fún ẹ o, obìnrin ni ẹ o.
Kò pọ̀ bọ̀dá mi.
Baby, I love you so much. Ẹ tọ́jú lé o.
All right, sir.
Bye bye.
Ó ń yí lọ, ó wọnú ara wọn. Odò tá a bá fojú nígbẹ́ ni lọ.
Ẹ̀yin náà ẹ̀dẹ̀ jẹ́ kẹ́gbọ́n yín jẹun.
Ọmọdé ò mẹ́kun ó, ìran bàbá wọn ní rí ẹkùn tágìrì o.
Kọjá o.
Ó ti dọ́kọ̀ délé dání
Ali,
Yes, sir.
mọ́.
kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń dánwò yìí?
Yes, sir.
Because what is the meaning of this? I don't understand you.
Ọ̀gá, àwọn ènìyàn wọ́n ní problem pẹ̀lú distribution wọn ní sir. Excuse táwọn náà dẹ̀ fún mi ni pé ọjà wọn ò clear pẹ̀lú custom.
No, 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 no. Keep quiet.
Yes, sir.
In the first place, kí ló fún ẹ ní audience, I mean, kí ló fún ẹ ní agbára láti fún wọn ní full payment láì jẹ́ wípé a ti rí gbogbo goods wa, right? We were supposed to give them half payment, and once the goods are brought, we will give them their balance.
Ọ̀gá, long time customer wa ni wọ́n, and that's how we've been transacting business with them. There's never been a time that fún wọn ní part payment, sir. Báyìí máa ń ṣe pẹ̀lú wọn nìyẹn.
No, don't tell me that. This is my company.
Yes, sir.
How many times mo ti ń deal pẹ̀lú wọn?
Ẹ má bínú, sir.
I have been running this company before you came at all.
I know, sir.
Àwọn tó ní ọjà, àwọn tó fẹ́ gba ọjà lọ́wọ́ wa, they have been calling me several times. Mi ò lè gbágo wọn. Expecting their goods. Kí ló fẹ́ kí n máa sọ fún wọn? Ali,
Yes, sir.
I am giving you 3 days. Yes. Tí àwọn goods yẹn ò bá dé, you will find yourself to be blamed. Believe me.
Yes, sir.
Ilá ẹ̀, ó ti fẹ́ ga ju onílé lọ àbí?
Oh, no, no, sir.
Ọ̀gá tá ọ̀gá ọ̀tà, owó aláàrú á pé. Is that what you are thinking?
No, that's not what I'm thinking. Oh, no, that's not what I'm thinking, sir.
It is not gonna work here. Don't see my other side.
God help me, sir. I won't see your other side.
May God help you.
Amen, sir.
Kí wàá ló máa ṣe báyìí? I pray o. Abó wà rí báyìí. Ó rí pé kò dáa kéèyàn máa déjà. Nígbà táfà ní ká gbàwẹ̀. Pé kó má bàa rógun wàhálà níbi iṣẹ́. Ṣó wá rí ibi tó yọjú sí báyìí? Ṣó rí bó ṣe yọjú?
Ṣé èmi ní nǹkan míì tí màá ṣe ni? Màá máa gbàdúrà yìí náà ni. Àmọ́ kíwọ náà fi sínú àdúrà. K'Ọlọ́run má jẹ́ kó rógun alákòóbá. Pẹ̀lẹ́. Wo, màá tún máa padà pè é.
Àjà, ṣé kò sí?
Ẹ̀gbọ́n yín ni o. K'Ọlọ́run má jẹ́ kó rógun alákòóbá ni.
Àmín. Ah.
Tó bá ń bá ní sọ o, kẹ́dà máa gbọ́ o, kẹ́dà máa padà jẹ̀bi. Ohun tó ń bá sọ fún ni o kà gbọ́ ni. Ohun tó ń bá sọ fún wa o kà gbọ́ ni. Ìkìlọ̀ má ṣe pàtàkì láyé wa o.
Hello?
Ẹ dákun o kà gbọ́ ni.
No, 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 kò ń ṣe ẹ̀yin àti pupa yẹn ni. Hello, beautiful.
Hi, hello. Hello. Ẹ káàsán, sir.
Sorry, kí lọmọ tó dábì tí ẹ bá ṣe nú ọrùn lọ́sàn gangan?
Mo kàn wá kí ọ̀rẹ́ mi kan bíbí sir.
Okay, please. Máa wọlé bọ̀. Please, just come in first, please.
Okay, sir, ẹ ṣé gan, sir.
Ali Tẹjúmọ́lá lórúkọ mi.
Ah, Selena Adéjùmọ̀ lórúkọ tèmi.
Oh, that's so beautiful.
Thank you.
You have a beautiful name and you're so beautiful too.
Thank you, sir.
Baby, ń bọ̀ ló lọ gangan?
Ilé ni mo ń lọ ní, sir.
Ilé.
Bẹ́ẹ̀ sir.
Òun dánìkan gbé ni àbí pẹ̀lú àwọn parents ẹ̀?
Oh, mo ń dágbé ni, sir.
Wow. Then you're a big girl. That's so interesting. Okay, anywhere tó bá fẹ́ lọ lé ni. Anywhere ni mo sọ, anywhere. You want to go fix your nails? You want to go to salon to do your hair? You want to go home? You want to go to the movies? You want to go to the cinema? Oh, mo ti pa méjèèjì pọ̀, cinema àti movie ni mo sọ ń sìn. Okay, you want to go to the movies? You want to go to the club? Anywhere, máa gbé ẹ lọ. Ali Tẹjúmọ́lá máa gbé ẹ lọ. Àbí ẹ chauffeur, eh?
Okay, no problem. It's my pleasure.
No problem.
Oh my God.
Okay.
All right.
Èmi á jẹ́ chauffeur rẹ lẹ́nu. Màá jẹ́ chauffeur rẹ lẹ́nu. So, but èmi á kọ́kọ́ sọ pé kémi àti ẹ tiẹ̀ yá mi kan náà.
Ibi kan bí ti báwo?
A very nice place around.
Okay, no problem.
Kò sí problem. Selina, Selo mọ́mọ́, Selo mọ́mọ́.
Odò tá a bá fojú rẹ̀ nígbẹ́ ni lọ. Ọmọdé ò mẹ́kun o, ìran bàbá wọn ní rí ẹkùn tágìrì o. Ó ti dọ́kọ̀ délé dání mọ́. Kì í ṣe gbogbo èèyàn
Sorry, Ali, ìwọ lè máa blame lórí owó tó sign jáde yẹn. That money is too much.
ó dẹ̀ ti já wọn sódò, àwọn ẹ̀ ti gbẹ́jà ńlá.
Ọjà tí ìwọ náà tó ti rí fúnra rẹ̀ tó ti ń sign owó bẹ́ẹ̀ yẹn. Ó kù díẹ̀ káàtó náà.
Ah, má blame me.
Ọ̀rẹ́, tí mo bá blame ta ni fẹ́ blame? Àwọn ọdún wọn sọ wípé wọ́n ní ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Iṣẹ́ ẹni, ọmọ iná náà tẹ̀. But ó ti wá rí i pé owó yẹn pọ̀, ₦25 million. Kò ṣe 1 million, kò ṣe 2 million. Ó yẹ kó rówó yẹn náà kó tó sign ẹ̀ jáde. Nǹkan tí mi sọ fún ẹ nìyẹn.
Okay. Ká tiẹ̀ wá gbà pé mo take blame yẹn sì mo accept. Kí la fẹ́ ṣe? Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù. Ọ̀bẹ dẹ̀ ti ṣe nǹkan tó máa ń ṣe. Mo ṣáà ní lọ wá kú nítorí yẹn. Ó ti ṣẹlẹ̀, kí ni mo fẹ́ ṣe gangan?
Kí la fẹ́ ṣe? Because right now bí mi ṣe wà ń sìn, èmi ò lè yẹ lówó. Owó pọ̀ lọ́wọ́ èmi náà, wọ́n náà mọ̀ fún wa rẹ̀. But ẹ̀bẹ̀ la máa bẹ̀ Ọlọ́run. The only thing we need right now is kakọ́ máa bẹ̀ Ọlọ́run. Pé kí Ọlọ́run bá wa kó sáwọn people yẹn nu kán lè deliver ọjà yẹn fún ẹ. That's it.
Ẹ mo pe ọ́fíìsì wọn kí n tó dọ́dọ̀ ẹ̀ ń bí. Nǹkan tó sọ fún mi náà ni pé kí n lọ ní sùúrù páwọn máa sọ tẹ̀.
Ó ní jẹ gbèsè lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni kò máa bẹ̀. Ó ti yé.
Àmì ò, ah wait, baby mi kan ló ń pè mí. Hello, baby.
Hello, baby.
Báwo ni, ṣàlàáfíà ló wà?
Mo wà, ẹ̀yin náà ń kọ́?
Yeah, mo ń cope, mo wà lálàáfíà. Actually, ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹlẹ́nkan ẹ̀, ọ̀dọ̀ ẹ̀ mo wà ń sìn.
Ah, ẹ bá mi kí wọn.
Màá jíṣẹ́ fún un.
Ẹ wo, ẹ dẹ̀ má bínú pé mo fi call disturb yín, mo kàn miss yín gan ni.
Oh no. Ah, mi ò bínú, I am not disturbed actually. In fact, ohun ẹ̀gan ó jẹ́ ìtura fún ọkàn mi. So mo like pò pè mí. Actually, èmi gan ti miss ẹ gan. Mo miss gbogbo eré yẹn. Gbogbo touch ẹ, the smooching and all that. Mo miss ẹ gan. Baby, I would have to call you back. Mo ṣe wà pẹ̀lú ọ̀rẹ́ mi, àdé ń sọ̀rọ̀ lọ́wọ́. Okay?
Okay.
I love you.
Love you too, baby.
Mwah. Bye.
Ali, tàtún ni ẹ.
Ah, Mayor, ọmọbìnrin kan tí mo pàdé ń sìn ni. Ìgbà tí mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀, ọmọ ìrònú yẹn wá ń wọ́rí mi, ọ̀rọ̀ 25 million yẹn ń da orí mi rú gan. So mo ṣe wá ń bọ̀ kí n tó dọ́dọ̀ ẹ̀, mo wá rí ọmọ yẹn lẹ́gbẹ̀ẹ́ títì, Selina lórúkọ ẹ̀. Mo wá rò pé à kí n lọ fi pàrònú rẹ̀. Gbàtẹ́ pé mò ń ronú ọ̀rọ̀ 25 million, mo ṣáà wà nearby hotel kan lọ́nà bíi tàwa yẹn, a check in síbẹ̀, a dẹ̀ ṣe gbogbo ẹ̀. Ó yẹ. You need to see that girl. Selina kọ́lẹ́ kó máa jẹ́, ó yẹ kó máa jẹ́ Selina eré àbí Sẹ̀lí eré.
Ali, ìjọ wo ló fẹ́ change?
Ó tọwọ́ bọ brain mi, ṣé ni mò ń speak in tongue.
Speak in tongues lórí kíni?
Wait, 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 kí ló sọ ń sìn?
Wọ́n níjọ́ wo ló fẹ́ change?
Kí ló dé tí mo fẹ́ change sí kí ni?
Èmi fi òpè bóyá after wedding ẹ̀yìn tó ti ṣe wedding tán ni ó yẹ kó change from all this rubbish, ó change, Ali, why?
Àfáàlì ò lè change o. Èmi ò tí hang a boot, ọmọ ọdún mélòó ni mí? Change sí kí ni jàre? Ah, mo lọ fi pa àpàrònú rẹ oní kí n máa change. Tí ò bá sírù yẹn, báwo ni ìrònú yẹn ṣe fẹ́ lọ́lẹ̀ lára mi?
Ṣòrí àdúrà tèmi máa gbà fún ni pé o ti rí new catch sí mu àbí Ọlọ́run á bẹ́ẹ̀ ṣe débi pé wàá ṣe débi pé àwa nítumọ̀, àwa fẹ̀jú jáde báyìí tí ò ní ṣe fọwọ́ bò.
Wait, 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 wait. Kí ni nǹkan tó ń try to sọ? Kí ó máa ṣe kí ni? Anóyún. Kò lè possible now. Ó ṣe máa lóyún bí báwo? Ah, jagunjagun bíi tèmi, mọ̀jàmọ̀sá náà máa ń sọ ọ̀bọ̀ jagunjagun bíi tèmi, jagunjagun gidi ni mí. Ah, tí èèyàn bá ní nǹkan ogun tó ní ẹrù ogun lọ́wọ́, wàá jagun yẹn, wàá wọ bẹ̀ dáadáa, wàá jagun. Anywhere tógun bá ti bá mi, mo ti ń jà o. Ogun bá mi nínú gbó, mo dolú gbó. Ó bá mi ní Abẹ́òkìtì, báwo ni ṣe máa ń sọ pàlàpàlà Abẹ́òkìtì ẹ ogun. Everywhere tí bá rìn sí ní ọ́fíìsì mi, rọ́bà dáàbòbò wà ń bẹ̀. Tí n bá ṣí drawer báyìí, condom wà ń bẹ̀. Nínú mọ́tò mi, every nook and cranny, condom wà ń bẹ̀. Inú wọ́lẹ́tì mi ó wà ń bẹ̀. So ibi tó bá ká mi mọ́, mò ń ṣe lọ ní láìsí wàhálà.
Ali, Ali, Ali.
Jẹ́ kí n sọ kíni kan fún ẹ, ọmọ yẹn gan, mo kàn fẹ́ fi pa ṣayé díẹ̀ ní give or take, màá tó yọ̀ǹda ẹ̀ kó máa bá tiẹ̀ lọ, á bá tiẹ̀ lọ.
Òun náà mú sọ ò lè pàṣẹ fúngbà díẹ̀ ni Ọlọ́run àwọn ọmọ àwọn agbárẹ́ kàdélé.
Ọlọ́run kì í mú ọ̀gbẹ́ni o, mo gún jà lẹ́nìkan mú ẹ o. 25 million yẹn ń wọ́ọ̀rì orí mi.
Kì í ṣe gbogbo èèyàn lèèyàn o. Ó dẹ̀ ti já wọn sódò, àwọn ẹ̀ ti gbẹ́jà ńlá sórí o. Ẹ má ní kò kàn ẹ́, kò kàn mí, ẹ̀rù gbèsè kẹtó gbé. Ọ̀rọ̀ yìí wá dàbí òjijì ẹni kò ṣe sá fún, kò ṣe gbé mi, kò ṣe sọnù.
Ah,
Sẹ́línà yóò iná ni kò ṣe gbámú.
àmín, àmín ẹ̀ lọ.
Iyì ọmọ ẹ̀dá o báyé nìrọ̀rùn.
Ah, asbá ti tó ni. Okay, mo máa kí tèmi later.
Àìgbáyé nìrọ̀rùn ní mẹ́ta jẹ̀bi o. Ó dẹ̀rù jẹ̀jẹ̀ níbi gbogbo. Ojú ti tó lé o tó kó lógìní ti gàjà o. Olókùn bí tá a gbé gẹ́dà máa gbọ́ kìlọ̀.
Ọmọ bad gan. Ṣé adúrú eré tó ṣe fún mi náà ló máa ń ṣe fún Maya Okun?
Ẹ má ní.
Bí ṣe máa ń ṣe fún ní ẹbọ kò mọ iye ẹ̀.
Heave up a little bit, heave up a little bit. Okay. Ọmọ bó ṣe ń ṣe mí, ó ń ṣe mí bíi pé kò má ṣeré ìfẹ́ ní kankan mọ́, kó jẹ́ pé èmi nìkan ni wàá máa ṣe fún.
You are so selfish. But bí ṣe máa ń wò ẹ́, máa ń rò pé ìwọ gan-an ò lè bọ̀. O ò dẹ̀ ní lè ṣe ju nǹkan lọ. But ní yìí ṣá, you prove me wrong.
Wọn ò ní prove ẹ wrong ẹ. Ó mọ̀ pé behind the closed doors, àtàfà àti pásítọ̀ náà mọ̀ nǹkan tó ń dánwò.
Oh.
Àfáà lè òṣèré rírọ̀. Baby.
Darling, I have to go. Kí bàbá yìí tó máa fi fóònù lé mi kiri.
Okay then. Okay. Gbà kó fèrè pọ̀ sí mọ́tò ẹ̀.
Ó funny. Oh.
Ṣé torí mo like ẹ, mo toast ẹ? Èmi àti ẹ àdèjọ́ ń jẹṣẹ́ ara wa. Mo believe pé o like mi ló ṣe ń jẹṣẹ́ mi náà, so kí ni kí n fi? I don't need it, please.
Mo kàn ń fún ẹ lélẹ̀ kó fi repo sí mọ́tò ẹ. Every responsible ọkùnrin tóbìnrin bá bá ó yẹ kó ṣe thanks for coming.
Àṣé kò fi mọ́ níbẹ̀ o, òtútù gbé wa ẹ̀ débi o,
Ilé mi kọ́ ló ń fi repo.
I don't want you to say thanks for coming because mo ò fẹ́.
débi ọ̀rẹ́ tó tú ní.
I'm okay with that.
Àṣé kò fi mọ́ níbẹ̀ o,
Thanks for coming.
Bọ̀ bóyá tó bá gbowó fún thanks for coming,
ìwọ ṣá máa rán.
Thanks.
ìyá kásáré ṣe kan.
Ṣé wọ́n fi ṣe ẹni bọ̀dà ẹ máa rán.
Dúró jàre.
Mo yọ̀.
Yes.
Níbo ló sùn sí?
Baby, ṣé torí ẹ ni mo ṣe wá wọlé tí mo kí ẹ tó dá mi lóhùn? But mo pè ẹ́ lánàá náà, ó pick call mi.
Mo ṣe máa pè call ẹ̀. Mo kọ́ bó ṣe ń pè mí yẹn, wọ́n sọ fún mi pé ò wálé nìyẹn. Gbogbo tó ń ṣe yẹn rubbish ni náà, mo yọ̀.
Ọkọ mi kò dé wá rí bẹ́ẹ̀ o. Ó ṣàmù kí container mi dé. Òun ni mo lọ clear. And tí mo bá clear lánàá yẹn, tó bá máa dé ní owó tí màá fi clear máa ti pọ̀ sí i. Mo need láti supply àwọn customer mi. Ìgbà tí n dẹ̀ máa ṣe tán lánàá, 12:30 ti lù. Kò dẹ̀ ní kí má máa rìn òru mọ́. Torí ẹ ni mo ṣe wá hotel tó wà ní nearby tí mo sùn síbẹ̀. I'm sorry, má bínú.
Mo pa at any time tí mo bá wọ ẹgbẹ́ mi lóru tí mo bá rẹ lómi ò kí n dùn. And báwo ló yẹ fẹ́ bọ́ sílé tí èèyàn kan sọ fún yàn pé ìyàwó èèyàn sùn lé, ó tún wá ríbi sùn, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ wa ń bẹ̀, ọ̀dọ̀ mọ̀mísí wa ń bẹ̀, ó lọ sùn síbẹ̀, ó wá lọ sùn hotel.
I'm sorry.
I don't like it.
Má bínú.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, abẹ́rẹ́ o. So nǹkan tẹ lọ ṣe, ṣé ẹ ṣáà ti rẹ́rù yín gbà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ti sort everything out.
Ẹ lọ ṣe. Okay.
But gbogbo ara ló ń ro mí o. Gbogbo ẹ̀yìn ló ti ń ro mí. Ah, so tired.
Èèyàn pẹ̀lẹ́, èèyàn gbọ́dọ̀ já kọ́ńtínà karamaro pẹ̀lẹ́, díẹ̀ díẹ̀ ló máa mú ẹ lára àti yẹn sìn. Tí màá ṣe fún ẹ sí ni pé jẹ́ kí n bẹ̀ ṣe tí.
Oh,
So after that, màá bẹ̀ massage gbogbo ara ẹ.
oh.
Are you okay with that?
Ó ṣé gan ọkọ mi. Ọkọ mo yọ sọ́rẹ̀. Ó ṣé gan.
Àìmọ̀ bí à ń lọ
So,
ló jẹ́ kẹ́dà máa fi gbà gbogbo rìn o.
Ẹ jẹ́ lọ ṣáwá.
Ọ̀gá, abẹ́rẹ́ pé oríire ńlá lélẹ̀ sá.
Bẹ́ẹ̀dá bá ti mọ̀ bí tó ń lọ, àbùṣe máa
Yes, oríire ni.
Ọjà tí ọ̀gá ń torí ẹ̀ bínú sí látijọ́ yìí, all ló máa arrive lọ́la.
bùṣe.
I am so happy. Congratulations, sir.
Thank you. Thank you. God bless you. Thank you. Màá lọ sọ́fíìsì ẹ̀. I'll celebrate ẹ later.
All right, sir.
Ẹ wait, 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 wá wá náà. Nítorí pa wà ní mood celebration, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀. Ọmọkùnrin tó wà ní marketing yẹn, kí ló pọ̀ wá tiẹ̀ pọ̀?
Kò sí nǹkan kan, sir.
Wàá jọ. Ṣé wàá tiẹ̀ ń fẹ́ra yín?
Kò sí nǹkan kan.
Tẹ́ bá ti fẹ́ra, èmi fẹ́ ṣe o.
Ah, ọ̀gá.
Ẹ bóyá ká ríra later ká celebrate papọ̀. Ah, Olúwa ò ṣe o.
congratulations ọ̀rẹ́ mi.
Again, you can say that again.
Ṣé wàá rí i pé ọ̀rọ̀ tí mo sọ padà ṣẹ? Mo lẹ́ni bá jókòó tí Ọlọ́run kò ní jogún òfò. Wàá wo tọ́lọ́run gbà ṣìyànú.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe ìyanu, but mo mọ bí tí Ọlọ́run ti ṣe ìyanu yẹn gangan, mo mọ ọ̀nà tó gbà. Ọmọbìnrin tí mi ń tẹ̀lé yẹn ni bí mo ṣe kó sínú ọpọlọ ẹ̀ tó lọ ń love me, bó ṣe ń love me nìkan dẹ̀ ń dà sí ẹsẹ̀ ẹ̀ ló dá láyé mi.
Ní sùúrù ọ̀lẹ́, ọmọbìnrin wo ló sọ?
Selina now. Selina, yes.
Ọlọ́run.
I feel good.
Ó mọ̀kọ́ mọ̀kọ́, ó dà pé it's high time fíìmù náà láti mọ Selina ẹ̀. Mo fẹ́ wo bọ́mọ yẹn ṣe rí. Ọmọ tó ń dun ọ̀rẹ́ mi nínú báyìí, mo fẹ́ rí.
Actually, that would be very beautiful. Mo sọ fún Selina pé ọ̀rẹ́ kan ṣoṣo mo ní ní gbogbo orílẹ̀ ayé yìí, Mayor of Nigeria. Mo ní Máyọ̀ kan ọ̀rẹ́ mi fẹ́ mọ̀ ọ́.
Ok, ó dà bẹ́ẹ̀ yẹn sọ dà pé Desire chain top mi, bóyá kájọ máa lọ síbẹ̀.
Yes, beautiful. Nǹkan tí mi àkọ́ṣe ń sìn torí mo ti sọ fún tẹ́lẹ̀ pé kó ṣe oúnjẹ o, ọ̀dọ̀ ẹni mò ń gbà bọ̀. Màá kàn ní kó kọ́ tí sí ni so a lè lọ ṣe fàájì mi. Ó yẹ.
Ali ni man.
Àlí ló ń pè yẹn, àfa àlí ló ń pè yẹn, sàlámà àlékún.
Mo ń bọ̀.
Very good. I got a feeling. So good. So good. I love Selina.
Sure, lẹ́nu gbogbo eré pátápátá ni mo kó wá. Sórí gbogbo eré tí aláyé èèyàn lè ṣe, gbogbo ẹni máa kó pọ̀ tí máa ṣe fún ẹ.
Òun fi yẹn lè jà ẹ́. Òun sọ fún mi sí pé gbogbo eré ló kó wálé ni.
Pátápátá.
Ah, kò sí wàhálà, èmi gan wà lè fún ẹ.
In fact. Really?
A lọ sórí bed o.
Mm-hmm.
Yeah, orí chair. Ibi báyìí náà láti máa ṣe gbogbo ẹ̀.
Ha,
Ó máa mọ̀ pé ọkùnrin tó di àdámú gangan náà pè ní ọkùnrin ládàá.
oní mind.
Gan, like seriously. Ọlọ́run.
Àìgbáyé nìrọ̀rùn ní mẹ́ta jẹ̀bi o. Ó dẹ̀rù jẹ̀jẹ̀ níbi gbogbo. Ojú ti tó lé o tó kó lógìní ti gàjà o. Okùn mi tá a gbé gbà o. Kẹ́dà máa.
Ó máa ṣeré fún ẹ.
Mo wà lè.
Máa wá mi kiri.
Ah. Ti dé.
Ẹ bọ́ sọ fún mi pé ó di ìrọ̀lẹ́ kó tó dé náà.
Ẹ̀yin kan tó sọ fún mi náà nìyẹn. Dìde, dìde, dìde. Dìde. Gbá báyìí, gbá báyìí. Oh, baby.
Hello, baby.
Welcome.
Yeah, báwo?
Wow.
Ṣé ọ̀pá?
I'm fine.
Ó jẹ́ ó dà pé ìgbà tí mò ń lọ mo fi àwọn drink kan sílẹ̀.
Oh, lọ síbi tó sọ pé ó fẹ́ lọ yẹn mọ́ ni.
Bí mo ṣe ń lọ ni máà yẹn pè mí pé òun náà jáde, so wá ní tóun bá dé, òun á call back, so màá lè tún ibi tí mo lọ. And again, àwọn drinks tí mo kó sínú fridge yẹn, how come, ta ló mú?
Èmi ni mo mú.
Ìwọ lè ó sáré mu like four bottles of drinks tí mo kó síbẹ̀ yẹn sínsìn.
Mo gbàgbé láti replace ẹ̀ ni.
Àwọn mo yọ àpálẹ̀ ti pọ̀ jù lórí àwọn drinks yẹn, I don't like it.
I'm sorry.
Sorry. Mo yọ, why tó ń làágùn báyìí?
AC yẹn ti pọ̀ jù ni.
Ah, AC pọ̀ jù.
Mo mí lóru yẹn ti pọ̀ jù, kò sí náà inverter lánàá.
Mo yọ, are you alright?
There is no light.
O lè sì pọ̀ jù, there is no light. Ó ní máa fọ́ mú méjì. Okay, so kí ni nǹkan tó ṣe tí mo lè jẹ? Mo yọ, kí láago ọkùnrin ṣe nínú ilé mi?
Oh, darling, gift tí mo fẹ́ fún ẹ fún birthday gift ẹ lélẹ̀, but nísìnyí tó ti rí i, mo rò pé mo ní value mọ́.
Surprise. That's my baby. I love you, baby. Oh, jẹ́ kí n. That is nice. Very, very nice.
Very, very nice.
Okay, ọmọ jọ since tó yẹ pé èmi náà ló ra fún, I think. Jẹ́ kí n wò bóyá ó máa size ọwọ́ mi náà. Ó máa fit ọwọ́ mi náà. Tí ó bá ti fit ọwọ́ mi, ìjà ni o.
Ó mọ̀ pé mo mọ taste ẹ̀, torí ẹ̀ ni mo ṣe mú eléyìí gan lọ.
O gbọ́dọ̀ bá mọ taste mi náà. Oh, this is lovely. Can you see? Oh, love you. But tí kì í ṣe pé tó bá wá di after 3 months, you'll be asking me pé, ah, owó aago tí mo rà fún ẹ, òun dà o.
Ah, no, it's very, yeah.
Are you sure? Are you sure? That's my love. So, ṣé kí n celebrate aago yìí fún ẹ sí ni or next week my birthday?
Ó ní nǹkan tó fẹ́ fi hàn inú ilé. So let's go in.
Another surprise.
Wait till we get there.
Let's see. Yeah, let's go. All right. Yeah.
Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah rabbil alamin. Bàbá, kìí ṣe bó ṣe rí òun ló ṣe jẹ́ kó rí o.
Assalamu alaikum bàbá.
Aleyka salamu wa rahmatullah. Ah, ẹ dákun, ẹ dìde. Àfọlọ́ àtànábì bẹ̀yìn, ẹ dìde, ẹ jókòó.
Ó rí bẹ́ẹ̀. Ìdí tó kàn fi rí bẹ́ẹ̀ lèmi náà mọ̀. Owó tí mo san láti company wa jáde fún ọjà. Ọjà yẹn wọn kó fún company wa. Ìgbà tí mo wá béèrè pé okay, tẹ́ bá ti ṣetán àti fún wa lọ́jà, ẹ fún wa lówó. Wọ́n ní ṣe làwọn máa san díẹ̀díẹ̀, ₦25 million. Company dẹ̀ ti ń bínú sí mi báyìí. Mi mọ nǹkan tí máa ṣe.
Bàbá Àlí,
Yeah.
Àwẹ̀ tí a ní kí ẹ gbà, ǹjẹ́ ẹ gba gbogbo ẹ̀?
Àwẹ̀.
Ọ̀sọ́mù.
Àgbàwẹ̀.
Ọkọ mi, ó mọ̀ pé gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run.
Yes, love. Naam.
Àfa ẹ̀wọ̀n ọjọ́ 3 péré ló gbà, èmi ni mo gbà yókù. Bọ́ kò ń ṣẹ̀bi ẹ̀ náà, iṣẹ́ ló fà á. Àmọ́ àfà, ṣóun ló wá fa gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ sí wa yìí?
Ṣóun ló fà á?
Kìí ṣe bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé tẹ̀jìrìlì òmùrì bí àṣìbá bẹ́ ńlá ìlà lónìí, tẹ̀jìrìlì òmùrì aláàmà qaddara Allah. Gbogbo ọ̀rọ̀ ó máa rìn báyìí lórí sábàbí tiwọn ni. Ẹ gbọ́sẹ́, kàdáwù ń bẹ, sábàbù sì ń bẹ. Ṣé wàá rí sábàbí tí ń ṣẹlẹ̀ yìí kìí ṣe torí sóòmù nìkan fá, kìí ṣe torí àwẹ̀ nìkan. Àmọ́ gẹ́gẹ́ bá ti mọ̀ wípé láàrin lọ́kọláya bọ́lọ̀ ti ṣe gangan, èèyàn gbọ́dọ̀ sòótọ́ láàrin ibẹ̀, ó sì gbọ́dọ̀ dán mọ́rán. Bí nǹkan kan bá ti wá ń ṣẹlẹ̀, yóò mọ̀ fẹ́ ní kọ́nú ńkọ́ ọ. Kọ́nú ńkọ́ ọbẹ̀ gangan ni pé ìkànnù ẹ̀yin méjèèjì ti ṣẹra yín. Àbí bàbá? Ẹ bẹ́ẹ̀ ṣe ṣẹra yín, bí ẹ bá wá lè jẹ́wọ́ fúnra yín kẹ́ ẹ dáríjìra yín. Ah, ṣé rí ń ta rò pé ń ṣẹlẹ̀ yìí, ó kéré fá, yóò padà nípọn. Àyàfi bẹ́ẹ̀ méjì bá lè dáríjìra yín nìkan yóò tó dá padà. Àbí bẹ́ẹ̀ kọ́? Láìláì.
Mi rò pé àwa méjèèjì ṣẹra wa, àti pé gbogbo ìgbà tá à ń gbàwẹ̀ yẹn, á súnmọ́ra wa.
Tọ́.
Mo lọ́rọ̀. Wọ́n ní ṣé bó sọ pé gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni?
Ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ni.
Mo ti ṣẹ̀, ẹjọ́ bá ń bẹ, mo ti ṣẹ̀.
Ẹ̀yin lẹ́ṣẹ̀.
Naam.
Bismillah, nǹkan tẹ́ ẹ bá ṣe ni kẹ́ ẹ sọ.
Nǹkan tí mo ṣe yẹn kan.
Ọkọ mi ò ṣẹ̀ mí.
Alájà, ẹ dákun tó lọ. Ẹ jẹ́ wọn sọ, ṣebí fúnra wọn náà sọ pé àwọn làwọn ṣẹ̀yìn. Ẹ dákun tó lọ, ẹ sọ̀rọ̀ jáì.
Mo ti ṣẹ̀, ẹjọ́ ṣe rí nǹkan tí mo ṣe yẹn. Ẹ̀yin ẹ̀kan bá mi bẹ̀ ni Ọlọ́run mọ èmi náà mọ̀.
Bọ́lá àti Muhammad Rasulullah sallallahu alaihi wasallam bá mọ̀. Ṣé wá rí àwọn àlè ulama tán bẹ́ńlẹ̀ yìí, àwọn náà wà ráfà àwọn àbíyá ọ̀la. Ẹ gbọ́, ẹ sọ kan wá bá yín fẹnu tí wọ́n bẹ́ lọ. Ẹnu tí yín ò lè dọ́dọ̀ Ọlọ́run. Ẹ rẹ̀ ẹnu tí yín sẹ́tọ́dọ̀ àwọn àfáà ni àwọn àlè ulama ni wọ́n bá yín bẹ́ lọ. Ẹ sọ.
Ṣe rí ọjọ́ tí mi ò gbàwẹ̀ yẹn, stress pọ̀ lórí mi gan. So workload yẹn ó wá ń weigh mi down. Ìgbà tí mo wá ń kọjá lẹ́gbẹ̀ẹ́ títí, mo wá rí ọmọbìnrin pupa kan. Ọmọ yẹn ó wá ní à kí n gbé òun, mo wá gbé. Mi ò dẹ̀ ní mind pé mo máa ṣe ìṣekúṣe. But a wá rò pé òórùn pọ̀, ká wá bí kan yà sí ká tiẹ̀ mú nǹkan tútù, bóyá bí nǹkan ẹlẹ́rìndòdò tútù. A wá yà lóòtẹ́ẹ̀lì kan. Ìgbà tá a wá dé hòtẹ́ẹ̀lì yẹn, mi ò mọ̀ bá ṣe ṣe ṣá. A ṣá wá gba yàrá. Mi dẹ̀ ní mind pé màá ṣe nǹkan kan. Ó wá fọkàn ìtàn mi bọ̀, mo fẹ́ sọ pé no. Mi ò mọ̀ gbà tọ́wọ́ mi wá débi ìtàn ẹ̀. A wá fàyàkàyà. A dẹ̀ ti fàyàkàyà púpọ̀ gan. Ó ti pọ̀ tí mo ti ṣe.
Ah. So, gbogbo ìgbà tèmi ń gbàwẹ̀ nínú ilé yìí, ìwọ wà níta tó ń ṣèrànù.
Sorry.
Ali!
I am sorry. Sorry.
Alájà, ẹ jẹ́ a dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ a dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ àyìn Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ti dá wa dá. Ó sì ti ṣèkẹ́ wa pẹ̀lú. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ yìí ń gbé lọ sí orí baba ńlá wa Ànábì wa Adam.
Alayhi salatu wa salam.
Àti ìyá ńlá wa Hawa. Nígbà tọ́lọ́run ṣètò ayé tán lórí wọn, tó ṣètò ìjéèyàn bó ṣe dá wọn, bó ṣe ṣètò ẹ̀ tó ṣe tán, ó dá wọn jókòó sọ́gbà àdẹ̀rà, ọgbà àlùjánnà. Ó wá ṣe é nílọ̀ fún wọn, ó kì í lọ̀ fún wọn pé gbogbo ohun tó wà láàyè yìí lẹ ní access sí. Àmọ́ ṣẹ́rígi tó dá dúró yìí, Ẹ gbọ́dọ̀ dídìí ẹ̀ dèpòdépò wípé ẹ sọ pé ẹ ka èso orí ẹ̀ ẹ jẹ. Wala taqraba hadhihi shajarata. Ó ní tẹ́ ẹ bá wá ketí ikún sọ̀rọ̀ mi o, tẹ́ ẹ bá gbọ́. Ah, òun fìyà ayérayé, òun fi jẹyìn. La nakunanna mina dọ́ọ̀lìmí, ẹ sì ní bọ́m̀bẹ̀ láyé. Àfáàlì. Àmọ́ níwọ̀n ọgbà tẹ́ ẹ ti wá mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, tẹ́ ẹ wá jẹ́wọ́ gbogbo ayé yìí, báná bí wa ṣe ṣe, baba ńlá wa Ádámà bó ṣe ṣe nígbà ni. Wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run ọba gẹ́gẹ́ bí èyí tẹ̀yin náà ń ṣe yìí. Wọ́n ń sunkún, omijé jáde lójú wọn gẹ́gẹ́ bí èyí tẹ̀yin náà ń ṣe yìí. Wọ́n wá ké pọ̀ Ọlọ́run lọ́lọ́run o. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Ọlọ́run dákun foríjì wa. A mọ̀ wípé a ti ṣàbòsí fún orí ara wa, a sì ti ṣàbòsí fún Ọlọ́run. Dákun yọ́nú sí wa, dáríjì wa. Léyìí tẹ́ ẹ wá ṣe tẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín ní gbangba wálíà níṣojú gbogbo ayé, ó di dandan k'Ọlọ́run dáríjì yín, kẹ́ ẹ dẹ̀ má padà sídìí ẹ̀ṣẹ̀ mọ́. Èmi sì nígbàgbọ́ wípé ó ti dáríjì yín.
Ẹ lóòótọ́ ni Ọlọ́run ti foríjì wọn. Táwọn bá tà nà sóhà ni wọn ò ní padà débẹ̀ mọ́. Àmọ́ bọ́lọ́run bá foríjì wọn, ó kú Ájì Arábíà. Báwọn ò bá dáríjì wọn, yóò ṣe nǹkan díẹ̀ fa. Ṣe àpé Kùránì ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, àrìjálù qawwamuna 'alan nisa. Ẹ bọ́kùnrin ṣe wá jẹ́ òpómúléró tó jó lórí ayé àwọn, bẹ́ẹ̀ lobìnrin náà ṣe níwọ̀ tóun náà gbà lọ́dọ̀ ọkọ. Ẹ gbọ́sẹ́ ẹ ní Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, n tó jẹ́ kó máa dán kó dùn fún anabi dáadáa, tí wọ́n tún wá gbà pé lóòótọ́ Muhammad oníbòye sọ̀rọ̀ sùn làwọn gbọ́dọ̀ dé lójíṣẹ́ ní kó ní Khadija lẹ́gbẹ̀ẹ́. Gbogbo ẹ̀ tọ́lọ́run bá fẹ́ ránṣẹ́ tó fẹ́ débi tí ń lọ, àfi kó náà ní Khadija tiẹ̀ náà, Khadija ti yín rèé fa.
Ẹ dáríjì wọ́n, Alájà Arábí.
N tẹ́ ẹ ṣe fún Khadija yín ọ̀dà, àmọ́ ìyá wa bẹ́ẹ̀ náà bá wá dáríjì wọn, ẹ fẹ́ra ayé wí Ọlọ́run. Ọlọ́run nìkan lèyẹn máa ń ṣẹ̀ tí ó bínú, èyí ó sì bẹ̀ yọ sí gbọ́. Ẹ dákun, ẹ dáríjì wọn. Ẹ gbọ́sẹ́.
I won't do it again, ever. I will not try again.
Ṣẹ́yìn náà gbóyìnbó tó sọ? Àwọn náà gbé ìbò díẹ̀, ó bá ti ẹ̀ gbọ́ púpọ̀, wọ́n láwọn ò ní débẹ̀ mọ́.
Àbí kí ó lóògùn mọ́lẹ̀ kí ó ní.
Ẹ tẹ́wọ̀ ẹja ṣàdúrà. Allahumma inni a'udhu bika min adhab al-qabr. La ilaha illa anta subhanaka inni kuntu min adh-dhalimin. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun.
Ah, orúkọ lélẹ̀, mo ń pe nọ́mbà ọkọ mi láti jọ ẹ̀, kò lọ, tó bá dẹ̀ tún máa lọ, kò ní gbé. Ah, ṣé kìí ṣe pé nǹkan míì ti ṣẹlẹ̀ sí i? Ah, àyà mi máa ń já. Jẹ́ pé ọ̀rẹ́ wọn náà. Hello?
Hello, Selina. Báwo ni kójọ́ mẹ́ta?
Ah, ọjọ́ kan pẹ̀lú ẹ̀ka sùn sá.
Ọkọ ẹ ń kọ́?
Ah, ẹ ò torí náà ni mo ṣe pè yín. Mo ti ń pe nọ́mbà ọkọ mi láti jẹta, kò gbé fóònù. Mo tún text message, kò tún reply mi. Ah, mi ò dẹ̀ mọ̀, mo dẹ̀ ní pé kí n pè yín kí n béèrè àlàáfíà lọ́wọ́ yín.
Àlàáfíà ló wà náà. Even èmi àti ẹjọ́ wà ní alẹ́ àná ni, and kò dẹ̀ sọ fún mi bóyá òun ò rí ẹ àbí anything like that. Ohun tó máa ṣẹlẹ̀ jọ ẹ fún mi ní time díẹ̀, bóyá màá bẹ́ẹ̀ pè ọ́ kí n lọ sọ́dọ̀ ẹ̀, so màá get back sí ẹ.
Ok, ẹ ṣé gan. Alright, ẹ ṣé gan. Ah, ah. Mo ń pe nọ́mbà ìlànà, ó lọ. Definitely, Ali ò fẹ́ gbé fóònù mi nìyẹn o. Ṣé kìí ṣe nǹkan tí mò ń rò ló fẹ́ ṣẹlẹ̀ àbó tí ń ṣẹlẹ̀? Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. No, no, no. Kò ní jẹ́ bẹ́ẹ̀.
Ara kan tí mo máa ń sọ lọ́wọ́. Ara kan tí mo máa ń sọ fálẹ̀ lè pé nǹkan tó bá ti mọ̀ pé ò ní jẹ́ má fi run mú náà. Ó lọ́mọdé ìfẹ́ wáyé tó dààmú ọmọdé yìí. Tó bá wá ṣẹlẹ̀ tán àdé náà dédé náà ẹ má dàgbọ́ ẹ̀lẹ́mi lórí. Òun nìyẹn sí lọ́mọ yẹn ń pè sí. Gbogbo ẹ̀ ṣẹlẹ̀ tán sí ló dà yín lórí.
Ah, jọba ò ní.
Fine ma.
Kí lorúkọ tiẹ̀?
Alimat.
Oh, Ṣé ọmọ alẹ́ ni ẹ ni?
No, àbúrò wọn ni mí.
Ah, àbúrò wọn.
Bẹ́ẹ̀ni.
That is nice.
Àǹtí, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ṣé rí, mo ní láti lọ ṣe nǹkan tí mo lọ ṣe lókè yẹn.
Okay, no problem. Èmi gan ti fẹ́ máa lọ.
Ẹ jẹ́ kí n sìn.
All right.
Assalamu alaikum.
Wa alaikum salam. Ẹ káàbọ̀. Meet my husband.
Oh, nice meeting you.
Oh, pleasure, but I'm so sorry. Muslim ló wá kí n bá obìnrin lọ́wọ́. It's against Islam. Yeah, thank you.
Wọ́n wá fún ilé tó wà ní ẹ̀gbẹ́ wa yìí.
Ilé.
Wọ́n láwọn èèyàn sọ fún wọn pé àwa la wà in charge.
Ah, wọ́n ti gbà á. In fact, ah, this is so, oh my God, so ananla. Wọ́n ti gbà á láàárọ̀ yìí.
Oh,
Ẹ mo wà lọ́fíìsì náà pè mí pé ilé yẹn o, àwọn nífẹ̀ẹ́ sí o. Kódà mo fún ọ ní account details Baba Samad. Àbílẹ̀ Baba Samad kọ́ ló ń sọ yìí.
ilé wọn ni o.
Wọ́n wá sanwó. Baba Samad wá pè mí pé àwọn ti rówó o.
Oh, ó dẹ̀ dùn mí o, ó dùn mí gan.
Wọ́n ti gbà á. Wọ́n ti sanwó bá.
Mo wish kò jẹ́ pé wọ́n máa jẹ́ neighbor wa.
Ah, ẹ má worry. Ẹ dẹ̀ bá mi wá bọ̀ mi.
Oh, sure.
Actually, sister, a kì í ṣe agent. Èèyàn wa ló ní ilé yẹn náà ṣe fi ṣọ́ wa. Ìgbà tó dẹ̀ ti gbà ń sìn, Ọlọ́run àjẹkẹ́ ilé ń bò mí.
Èmi ti ń rò pé a lè help wọn ni. So, ọkọ mi, jẹ́ kí n sáré sí wọn kó tó.
No, mo lọ́rọ̀ tí mo fẹ́ bẹ̀ sọ. Ìwọ wá sí àǹtí lọ. Kò tí gate wa ti lọ. All right, ma. All right, ma.
All right, okay, take care.
Ẹ láàárọ̀ mo gbàgbé kí n sọ fún ẹ kí n tó lọ sí ibi iṣẹ́ pé kí n sọ fún ẹ, what's wrong with you? What's wrong with you?
What are you talking about?
How many times have I told you wípé o kò lè máa bá anybody anyhow kó máa bá wọn rìn?
Ọ̀rẹ́,
Ẹ see the way you're dressed. Owó ṣe dress. Owó dress gbogbo àyà ayọ́ lè wọ́n mú Mùsùlùmí. Irú àwọn èèyàn tó fẹ́ bá sọ̀rọ̀ ẹni ẹ̀ infidels.
ṣé ẹni tó wá síbí nísìnyí ni ẹ sọ pé ó ṣíralẹ̀?
Àyálédè òṣìlẹ̀ ilé táwa ti ṣe ìyá aláwọ̀ ìyá alẹ̀ tí ó dẹ̀ ṣe orí ẹ̀ ó dẹ̀ wọ́ bẹ́ẹ̀.
Kò ṣíralẹ̀ náà.
Ó dẹ̀ mọ̀ káwọn màláìka aláàánú wọn kì í rí irú obìnrin. Kí ló ṣe náà? What's wrong with you? No, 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 mi ò fẹ́ kó ní ọ̀rẹ́ kọ̀rẹ́ kankan, please.
Just here.
Ó fẹ́ máa gbómi lẹ́nu sìn.
No, mi ò gbóyún lẹ́nu o, tilẹ̀ ń tọ́ lọ́hùn mi ò ẹ̀yin náà.
Okay. Ṣé ẹ̀kọ́ tí sàríà sọ nìyẹn? Ó dẹ̀ lọ lé kéwú, ó fẹ́ máa gbómi lẹ́nu.
Ó yé mi bọ̀, ẹ mọ̀ pé torí tiyín náà ló ṣe wá.
Ok, ó ti ń talé, ó ti ń talé. Àbí? Ó ti di agent.
Kò tẹ̀yìn ṣe tó yín sọ yóò yé mi.
O lè máa bá àwọn infidels rìn. You are Muslim. Salaam alaikum, hello, you are a Muslim. Má lọ rẹ̀ kọ́ rẹ̀. O ti gbọ́.
Iyì ọmọ ẹ̀dá o ní kó gbáyé nírọ̀rùn o.
Ẹ wò ó, ènìyàn máa burú o.
Àìgbáyé nírọ̀rùn ní mẹ́ta jẹ̀bi o.
Àlè ti marry, ó dẹ̀ ti bímọ.
Kó dẹ̀rù jẹ̀jẹ̀ níbi gbogbo.
Ó wá ń parọ́ fẹ́mi pé òun máa fẹ́ mi sílé gẹ́gẹ́ bí aya.
Ojú ti tó lé o tó kó lógìní ti gàjà o.
Àlè ò dẹ̀ mọ̀ mí o. Ká ní ó mọ̀ mí, kò bá má ṣe. Ó dáná, ó máa rí mi wò bí ìrùn.
Okùn mi tá a gbé gbà o.
Hello, Selina.
Hello, kí la tún rí gbọ́ o?
Kí ni stupid drama tó ń ṣe ń lé mi lánàá ẹ̀?
Kí ni nǹkan tí mo ṣe yẹn jọ lójú ẹ?
Ó dà kórí ẹ̀ dàrú, èmi ló ń fi question béèrè question lọ́wọ́ ẹ̀.
Alhaji Ali, ọkọ Alhaja Rabiat. Well, mi ò bínú o.
Tó bá bínú kọ́, kí ni Dáúdà fẹ́ dà? Kí ló fẹ́ ṣe fún mi? Ẹni tó bímọ mo tí ì rí nǹkan kan fún un. Dèpòdépò wọn tó ń bínú, tó bá bínú kọ́, kí ló fẹ́ ṣe? Kí ni Dáúdà fẹ́ dà? Tí bá ṣe pò ní làákàyè ọpọlọ ẹ̀ pé ṣé kò tiẹ̀ kó understand? Pé ńgbà tí mo ti gbé kọ̀lẹ̀ ẹ mọ́ ẹ, mo fẹ́ rí ẹ mọ́ ni. See, do me a favour. I don't ever want to talk to you again. So please, don't call my line again. I am done with you. Do you understand? Don't call me. Èmi náà dẹ̀ ní pé ẹ mọ̀, okay? Kó lórí fóònù jáde. Ẹ kí ta ló ń try kí ló fẹ́ ṣe? Get out, my friend. Nonsense. Ṣó dàbí mo ṣe sọ ṣá? Ṣé kò tí á ṣe jù? Ẹ̀yà àṣì náà lobìnrin máa ń gbọ́. Obìnrin ń gbọ́ soft. Alẹ́ lomi. Ọ̀gá, kí ni mo ṣe fún yín?
Ali, tí kò bá ṣe ìfẹ́ tí mo ní sí ẹ láti ọkàn wa ni,
Yes, sir. Yes, sir.
ó yẹ kí n sọ pé kó walk it out kúrò nínú ọ́fíìsì yìí.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà, sir.
Save that crap.
Yes, sir.
Now, I am giving you 2 hours. Kó Pa gbogbo belongings ẹ̀ tó bá wà nínú ọ́fíìsì and leave this premises immediately.
Oga, why?
That is an order.
Oga, I've been with the company for a very long time.
No question.
How can you do this to me?
Tó bá ń bá sọ
How can you do this to me? Why? How can you say that?
kẹ́dà máa gbọ́ o, kẹ́dà máa padà jẹ̀bi.
Back 2 hours for what? Tani lè jàre à?
Ohun tó bá sọ fún ni ò ká gbọ́ ni.
Hello? Hello, ta ló ń sọ̀rọ̀?
Selena ló ń sọ̀rọ̀.
Ohun tó bá sọ fún wa ká gbọ́ ni.
Ìwọ ọmọbìnrin, wọ́n sọ fún ẹ kó má pè mí mọ́. Mo ní mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Nǹkan tó ń wá nídìí akọ̀ṣù wá rí lẹ́yìn ewúra o.
Ìkìlọ̀ má ṣe pàtàkì láyé wa o.
What's wrong with you?
Ṣé yẹn ló yẹ kó máa ríro?
Ẹ dákun ò ká gbọ́ ni.
Àbí sack letter tí ọ̀gá ẹ̀ fún ẹ?
Báwo ni ṣe gbogbo wọn sá?
Ọmọdé ń ṣe ẹni, o ò tí ì rí nǹkan kan. Kàsàkàsà ṣì ń bọ̀ lọ́nà. Mo kàn fẹ́ jẹ́wọ́ fún ẹ wípé kò mọ oríyàn tí Selena jẹ́ ni. Wàá mú lẹ́tà wẹ̀ lọ fún ọ̀gá ẹ̀ wípé o ò tí ì ready láti fi iṣẹ́ sílẹ̀.
Lẹ́nu sọ̀n jà lórí àgbẹ̀ nǹkan ṣe ẹ́. Ṣé mo ní iléeṣẹ́ ni? Wọ́n pọ̀ máa pẹ́ later. No, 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 mi pẹ́
O ò gbọ́ mi àbí? Jẹ́ kí n bá ẹ pe ọ̀gá ẹ̀ wá.
later, later, máa bẹ̀ sọ later, later.
Ali, where's the letter I gave you?
Yes, sir.
Give it to me. Now, let this be your last time. Ọjọ́ tí irú ẹ̀ bá tún ṣe ọmọ ní ọwọ́ ẹ̀, I will not hesitate to sack you. Your last warning.
Yes, sir.
Good?
Good. Ah, what's happening? No, no, what's happening here? Ọ̀gá mi ń sọ̀rọ̀ bíi robot. Gbogbo nǹkan tó ṣe wá robotic. Ọjọ́kọjọ́, I will sack you. Last warning. Last warning yẹn gangan kò sọ nǹkan tí mo ṣe in the first place. Ó kọ̀ wọlé, ó mú lẹ́tà wá, ó lóun fire mi, ó tún jáde padà, ó tún wọlé padà, ó lóun tún òun fire mi mọ́.
Àìgbáyé nìrọ̀rùn ní mẹ́ta jẹ̀bi o.
Kí? Wait, Selena ní pé kí n lọ bá.
Ó dẹ̀rù jẹ̀jẹ̀ níbi gbogbo.
Ṣé Selena ń price ọ̀gá mi?
Ojú ti tó lé o tó kó lógìní ti gàjà o.
Ṣé ọ̀gá mi àti Selena ṣọ́ ń stop ara wọn?
Okùn mi tá a gbé gbà o.
Hello ọ̀rẹ́.
Hello, Mayor of Nigeria.
Yeah, báwo ni?
I'm fine, wọ́n gbọ́.
Ọmọge yìí, kí ló ti ń pè Selena. Ó pè mí lánàá and ó dẹ̀ sọ a lot gan. And in fact, lára nǹkan tó ti ẹ̀ sọ gan. Mi ò kàn lè máa bẹ́ẹ̀ sọ gbogbo ẹ ní. Ali, ọmọdé ìlérí ó lè kà o. Tó bá dẹ̀ ti mú obìnrin tó bá ti ń lérí bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ wá àtúnṣe sọ̀rọ̀ tó bá wà nílẹ̀ yẹn ni o. Ṣé ọmọdé yìí ń fi oògùn lérí? Even ló ń fi Ṣàngó búra fún mi pé nǹkan tóun máa ṣe fún ẹ ò ní padà láìkẹ́. And mi ò lè fẹ́ kọ́rọ̀ wá wá dàbí gbà pé ẹni tó rí iṣu lọ́fẹ̀ẹ́ tán tó jẹ́ tán tó wá bẹ̀ sí ń ṣu mí o.
Guy, ṣé torí ẹ̀ ló ṣe wá pè mí lẹ́nu iṣẹ́? Màmá ṣiṣẹ́ na, I'm very busy.
No, nǹkan tí mò ń sọ ni pé mo fẹ́ kó wá ọ̀nà kó lọ bẹ́ẹ̀, kó bá mi wọ̀nà kó lọ bá mi bẹ̀ girl yìí torí Ọlọ́run náà, Ali.
Gbàgbé tiẹ̀, ṣé wọ́n gbọ́ táwọn Yorùbá máa ń sọ pé ẹni àná lára ń ta ni? Ara ló ń ta, kò sí nǹkan tó máa ṣe. Bí pẹ́pẹ́yẹ bá lọ jòkúta, omi ní ìṣe. Kò sí nǹkan tó máa ṣe. Kò lè ṣe nada. I'm through with her. I am done. I am through. Let her go to blazes, okay? Màá rí ẹ later ṣùgbọ́n. No, wait, guy, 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 mo busy. Later. All right.
Ali, Ali, ah, hello Ali, hello. Ọ̀bọ yìí kọ́ tí wọ́n mi ti ní ṣá. But kí ló máa ń ṣe ọ̀bọ yìí náà? Kí ló ń ṣe é náà, Ali? Kí ló wà ní pé kí ọmọ pè mí kó fẹjọ́ ẹ̀sùn mi kí dẹ̀ sọ fún ẹ? Ali, kí ni problem ẹ náà?
Yeah.
Well done, sir.
Yeah, well done.
Here's the file, sir.
Okay, thank you. Okay. Oh, this is better.
Okay, but I will still have to go through it properly. Màá pẹ́ tí màá ti ṣetán pẹ̀lú ẹ̀ kó wá mú.
Okay, sir.
Hey, hey, excuse me, come.
Sir.
Wá, súnmọ́ bí. Kíní èyí ṣé tiẹ̀ ní àbò wọ̀?
Sir, bọ́lọ́run ṣe fún mi nìyẹn, sir.
Turn kiri yẹn.
Oh God.
Ah, tí ẹ wà nílò tọ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Àwọn dẹ̀ bam orí ó yọ bó ṣé ọmọ nǹkan tó ń pè nílé tìró ọmọ àbí iṣu àlùbọ́sà wọn bó ṣe máa ń ṣe rùmùrùmù sálẹ̀. Mo ń wò pé tó bá check itinerary ẹ̀ ní Saturday, èmi àti ẹ lè ọmọ ká ṣeré jáde, èmi àti ìwọ nìkan.
Ẹ mọ̀ pé ọ̀gá mi nìyẹn, sir.
Oh, yes, ìyẹn náà ló máa jẹ́ kí n tọ́jú ẹ̀ torí pé mo jọ̀gá ẹ̀. Kò yẹ.
Okay, sir.
Ah, ọmọdé ìgbọ́fẹ̀ ṣá. Má mind àwọn colleagues ẹ o, wọ́n lè máa sọ nonsense.
Okay, sir.
Àwọn náà fẹ́ wá sọ́dọ̀ àfáàlì, àfáàlì ò fún wọn fèsì ni.
Okay, sir. No problem, sir.
Mo like ẹ gan. Ẹ one more thing, anybody tó bá béèrè mi sọ pé mo busy gan, mo lè ríyàn kankan sí. But tọ́gà bá ti lọlé, mo lè padà wá sínú ọ́fíìsì mi.
Oh, God.
Wo bí irú kíní ẹ̀ bóyá lè ká sókè lé ní.
No problem, sir.
Ṣé máa padà bá bí ìjẹ́ tọ́ṣà. Báwo ni gbọ́dọ̀ wà? Rẹ̀bíà, o ò tí ì rí náà.
Mi ò rí i.
Èmi náà ti pe fóònù ẹ kò lọ. Mo lọ ràn.
Mo mà ní kó bá mi ra nǹkan ní supermarket ni. Ìgbà tí mo dẹ̀ rí pé kò tètè dé, mo ti lọ sí.
You are supposed to keep your eyes on her. She's a little girl. She's just 15. That's why you're my wife, to take care of everything around me. That is your duty.
Mo ti wá débẹ̀, mi ò rí. Mo dẹ̀ ti ń pe fóònù ẹ̀ látàárọ̀, kò lọ. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo mọ̀ ni mo ti pè. Mo ti lọ sílé wọn, wọn ò rí. I don't even know what to do.
Ṣé ó dágbére bí kankan fún ẹ?
Ibi tí mo rán náà ni mo rán. Kò sọ pé òun máa lọ síbi kankan. Kí la máa ṣe báyìí?
I don't know. I don't know. Okay. I think I have an idea. So you just stay home here, right here, stay home. I think I know what to do. I am sure. Stay home.
Yeah, ṣé Selena wà nílé?
Bẹ́ẹ̀ ni, ó wà nílé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọ́n wá. Ok.
Thank you.
Ẹ káàsán.
Yeah, káàsán.
Ẹ jọ̀ọ́, láti bọ̀ ni.
Yeah, we are from the state CID.
Ṣé kò sí o?
Ṣẹ́yìn ni Selina?
Of course.
Ẹ má tẹ̀lé wa dàgọ̀ wa.
Just like that. Ṣé Fẹ́mi? Jọ̀ọ́ bá wá bá mi ti gate. Tí anybody bá béèrè mi, sọ fún ọkàn dúró dè mí.
Ẹ má ní kò kàn ẹ́, kò kàn mí, ẹ ò gbèsè kẹ́ tó gbé ọ̀rọ̀ yìí wá.
Kí ni problem ẹ? What is your problem? A ti ń tọ́jú ẹ látàárọ̀, o ò dẹ̀ fẹ́ jẹ́wọ́ náà. Mo ní ibo ló gbé àbúrò boyfriend ẹ sí? Ibo ló gbé sí?
Tó bá wù yín ni kẹ́ pa mí, mi ò mọ kankan nípa àbúrò àlè. Ah, lóòótọ́ mo ti lérí mọ́ pé mo máa fìyà jẹ, ṣùgbọ́n mi ò mọ kankan nípa àbúrò ẹ̀.
You see, you better help me so I can help you. At this point, mo fẹ́ kó jẹ́wọ́. Just confess. Hmm? Ibo ló gbé sí? Hmm? Yes.
Gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, ó yẹ kó lè jẹ́wọ́ fún mi. Mo tún parọ́ àbí? As pretty as you are, wọn ò ní mọ̀ pé criminal gidi ni ẹ. Wo, tó o bá jẹ́wọ́, ibi tó máa kú sí ló wà yìí. Níbo ló gbọ́mọ lọ́mọ sí?
Mi ò ní ọ̀rọ̀ láti bá yín sọ. Mi ò mọ kankan nípa ọmọ yìí. Period.
Ah, ìwọ yìí kan náà, ó máa bàjẹ́ o. Oh, anyway, ẹ̀yin criminal, ẹ̀yin hardened criminal báyìí, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, kí n jẹ́wọ́ bọ̀rọ̀. Wo, wàá gbádùn yàtọ̀.
Mo fẹ́ fi àsìkò yìí kí ẹ kú oríire. Ọmọ táwọn wá àti rí, wọ́n dẹ̀ ti dá padà sí ilé wọn.
Wọ́n ti rí ọmọ náà, àbí? Thank God. Ṣé èmi lè máa lọ lé báyìí?
Oh yes, àmọ́ kó tó máa lọ, mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀ kan. Sórí mo fẹ́ kó ṣọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó máa ń sọ níta. Torí ọ̀rọ̀ ẹnu ẹ̀ òun ló kó ìyà jẹ báyìí, òun ló kó bẹ́ẹ̀. Tí wà àtàwọn èèyàn bá jọ jà níta, mọ àwọn ọ̀rọ̀ tó máa sọ níwájú wọn. Torí ọ̀rọ̀ tó bá sọ òun ló máa dì mú. Ṣọ́rọ̀ sọ torí ọjọ́ mi o.
Okay ma, ẹ ṣé gan ni.
You are welcome. Màá ní kán release ẹ̀, kán dẹ̀ arrange àwọn ẹrẹ̀ fún ẹ.
Okay.
Àwa níjọ́ ọmọ òkùnkùn.
Tí ń gbénú òkùnkùn fìmọ́lẹ̀ ṣayọ̀.
Àwa níjọ́ ọmọ òkùnkùn.
Tí ń gbénú òkùnkùn fìmọ́lẹ̀ ṣayọ̀.
Àwa níjọ́ ọmọ òkùnkùn.
Tí ń gbénú òkùnkùn fìmọ́lẹ̀ ṣayọ̀.
Ẹ káàbọ̀ ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Ẹ kú rìn, ẹ kú ewu odò láì farakọmi. Ẹ wò ó, nítorí àlí la ṣe pé ìpàdé pàjáwìrì. Àlí tí ń fi ọwọ́ pa idà wa lójú. Ẹni tó bá sì fi ọwọ́ pa idà lójú dandan ni kídà ó bẹ. Àmọ́ olórí wa fẹ́ jẹ́ ká máa gba ọ̀rọ̀ àlí bí ẹni gbàgbọ́ tí ọ̀rọ̀ àlí ò sì ṣe é gbà bẹ́ẹ̀. Mo wá fẹ́ tó lórí bá dé, ẹ jẹ́ kájọ panupọ̀ kábó lórí sọ̀rọ̀. Dandan ni ká fìyà jẹ àlí tó lè mọ̀rú ẹgbẹ́ tá a jẹ́. Sọ̀rọ̀ mi yẹn. Oṣù bí ọ̀dọ́. Akáàbọ̀ olórí. Ìjọ oṣù bí àdó ń tìkọ́lé ọ̀run bọ̀ wálé ayé, gbogbo aṣọ ló ń ṣe wọ̀mí wọ̀mí, gbogbo aṣọ ló ń ṣe rómi rómi. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi.
Ẹ káàbọ̀ olórí. Nítorí ọmọkùnrin tí fìyà jẹ yín káàkiri ìgboro, òun la ṣe pé ìpàdé pàjáwìrì yìí o. Ohun tá a bá máa ṣe sí òun ni ká jẹ́ ká mọ̀. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ nínú ẹgbẹ́ wa níbí yìí, àwọ̀ kì í ṣèkà, ṣùgbọ́n ẹni tó bá fi ọwọ́ pa idà wa lójú, kí ló máa ṣe? Ẹ ṣe yẹn lẹ́gbẹ̀ẹ́ mi, àní ti fọwọ́ pa idà wa lójú, ó ti di dandan kí idà gé. Pẹ̀lú bí mo ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀, ó tún wá fìyà jẹ mí, ìyà náà gbúdọ̀ jẹ́. Ẹ máa tẹ̀síwájú olórí, gbogbo wa pátá la wà lẹ́yìn yín. Ó dáná ẹ̀yẹ ẹlẹgbẹ́ mi, ọjọ́ tí a bá ríbi, òun ni bí ń wọlẹ̀. Bẹ́ẹ̀ni. Àṣẹ. Àṣẹ òkùnkùn.
Yeah! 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 Ata gbígbóná! Omi gbígbóná! Yeah! Yeah! Tàbí tẹ tó síbi lára jọ! Ẹ omi gbóná! Mo dáná. Mo dáná. Ṣòkòtò mi. Ó ti wọ ṣòkòtò mi. Ẹ tó gbígbóná!
Kí ló wà?
Ata gbígbóná! Àtọ́mi gbígbóná!
Níbo?
Mo yọ ti ní. Ó ti wọ ṣòkòtò. Bá mi bọ́ ṣòkòtò mi. Bá mi bọ́ ṣòkòtò mi. Ẹ ti wá mi. Ó ti lé mi. Ó ti lé mi. Bọ́ ṣòkòtò mi náà. Bọ́ ṣòkòtò mi náà. Ó ti lé mi ṣòkòtò mi.
Ayé yìí ń lọ, ó ń yí ń lọ, ó wọnú ara wọn.
Mo dáná.
Odò tá a bá fojú rẹ̀ nígbẹ́ ni lọ.
Why thou forsaking me? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Ọlọ́run tó ṣe forsake mi báyìí?
Ọmọdé ò mẹ́kun ó, ìran bàbá wọn ní rí ẹkùn tágìrì o.
Ẹ má fi mí lẹ̀ fún yà jẹ. Ó dẹ̀ mọ̀ pé mo lẹ́nì kankan mi lẹ́yìn ẹ̀.
Jẹ́ kó mọ̀ kó máa threaten mi.
Ó ti dọ́kọ̀ délé dání mọ́.
Ẹ máa sùn, mi ò ní lè sùn.
Kì í ṣe gbogbo èèyàn nìyàn o.
Màmá fẹ́ jẹun, mo ò ní lè jẹun gbádùn. Ọlọ́run ó dẹ̀ mọ bí mo ṣe love wọ Ọlọ́run ẹlẹ́dàá mi tó.
Ó dẹ̀ ti já wọn sódò, àwọn ẹ̀ ti gbẹ́jà
Ó dẹ̀ jẹ́ kẹ́nìkan máa threaten life mi.
Ẹ bó tiẹ̀ jẹ́ pé kò kí ń pé dọ́gbadọ́gba, mo máa ń kírun náà.
ńlá sórí o. Gbogbo ọ̀nà ló ń Báyọ̀ sí ẹ.
Mo dẹ̀ máa ń gbàwẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé mo kì í gbà pé náà, mo ṣáà máa ń ṣe tiẹ̀ náà.
Gbogbo ọ̀nà ló ń Báyọ̀ sí ẹ.
Wá tiẹ̀ wò yẹn náà mọ́ mi lára. Wá jẹ́ kí ẹnì kankan ṣe lè máa threaten mi.
Gbogbo ọ̀nà ló ń Báyọ̀ sí ẹ o.
Obìnrin kan lásán làkànṣe. Kí ni mo ṣe fún gangan tẹ́nì kò tí ì ṣe rí náà?
Ta ló máa gbà ẹ́ lọ́wọ́ ẹ o? Ta ló máa gbà ẹ́ lọ́wọ́ ẹ o?
Mi ò kí má ti díjú ni.
Gbẹ̀mígbẹ̀mí ló ń bèrè o.
Ẹ ó dẹ̀ ń threaten mi báyìí, kó dá kó kàn fi mí lẹ̀ báyìí náà.
Ẹ̀mí ẹ̀mí ló ń bèrè o.
Ó dẹ̀ gbà mí lọ́wọ́ ọmọ yìí. Kí má díjú báyìí ni wàhálà ti dé nìyẹn.
Kò ṣe gbẹ̀mí, kò ṣe sọnù ẹ̀rí.
What is good about the day? Tell me what is good about this day? Well, you shut up, my friend, shut up. Oh, ọkọ̀ wọnú ọ́fíìsì bẹ́ẹ̀ ó kọlẹ̀kùn. Oh, the manners ni o mọ̀ pé ẹ kó knock ni.
I'm sorry, sir.
What do you want?
I am told to bring you this letter.
Give me. Táwọn ní kò fún mi lẹ́tà. Ah. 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 Kí ni mo ṣe?
Ṣé kò sí sir?
Ọ̀gá ńkọ́?
Ọ̀gá ti travel sir.
Ọ̀gá travel.
Bẹ́ẹ̀ni sir.
Bọ́lá ọ̀gá travel lọ.
Wọ́n lọ sí Germany.
Kí lọ̀gá lọ ṣe ní Germany?
Wọ́n lọ kó àwọn goods yẹn wá ní sir.
Ọ̀gá lọ Germany, wọn sọ fún mi.
Ah, wọ́n sọ fún àwọn staff tó kù sir.
Wọ́n sọ fún àwọn staff tó kó, èmi ò kí ń ṣe staff. Mo kì í ṣe member staff mọ́. Ọ̀gá ṣe máa kọ́ ní stupid letter báyìí fún mi. Fún kí ni mo ṣe? Ah, after all my effort serving the company, I've tried my best. Why?
Ṣé kò sí sir?
Kò sí kankan. Ah, ọ̀gá ṣe lè ṣe bẹ́ẹ̀.
Ah, ó dáná ẹ pẹ̀lẹ́ o, tẹ́ bá ní pé kò sí kankan.
Ah. You have been relieved of your duty to the company with immediate effect. Now, I'm finished. Yes. Tí wàá mọ̀ gangan báyìí, I'm just finished. Tí wàá dáràn gangan báyìí, ọ̀ràn gbogbo.
Ẹ má ní kò kàn ẹ́, kò kàn mí, ẹ̀rù gbèsè kẹ́ tó gbé.
Kí ni mo ṣe?
Ọ̀rọ̀ yìí wá dàbí òjijì ẹni kò ṣe sá fún, kò ṣe gbé mi, kò ṣe sọnù. Sẹ́línà yóò iná ni kò ṣe gbámú.
Owó pálapàla ilé ṣe ṣé tó ṣọdún Halloween Nàìjíríà ni? Èwo ni costume? Wait, wait, wọn ò sí níbi tẹ́lẹ̀. Wọn.
Ó gbọ́dọ̀ kú ni o, orí kú ni èrè ẹ̀ṣẹ̀.
Ah, tani ẹ? Ali, wọ́n á kò kí ló ṣe?
Tilẹ̀kùn yẹn dáadáa lọ́tì mi gẹ̀ tiẹ̀.
Ali, kí ló lé ẹ náà? Kí ló ṣe ẹ́?
Mo ti dáná tó pọ̀. Wọ́n ti sack mi níbi iṣẹ́ lẹ́nu. Bí mo ṣe wá ń bọ̀ pé kí n máa lọ lé, kí n lọ sinmi sílé nínú mọ́tò mi.
Ah,
Bí mo ṣe ń drive, mo dẹ̀ roll glasses. Mo kàn rí Selina ni tó ń pariwo kó máa bá mi jà gan, máa bá ẹ jà, ara ẹ̀ á kọ̀. Ó ṣàn pariwo. Mo bá fi mọ́tò mi lẹ̀, mo wá ń sábò, mo wá láti gbà yẹn. Ṣe ni mò ń gbóhùn ẹnu orí mi.
will you calm down? See, ohun tó ń sọ yìí kò sí yé mi. Àbí o imagine ni? No, no, like òkú omi iṣẹ́, wọ́n sack kúrò omi iṣẹ́, ó wà nínú mọ́tò orí Selina.
Mi ò imagine. Mo rí gangan ni. Mo rí tó ń threaten life mi kó máa bá mi jà. Ó lóun máa bá mi fa wàhálà. Mo rí gangan ni. Mo rí. Ohun gangan ni mo rí.
Ṣé o ní sẹ́? Mo sọ fún ẹ several times pé lọ wá gbogbo ọ̀nà kó lọ bẹ girl yìí, but ò ní gbọ́dọ̀ sí mi lẹ́nu, agídí ti pọ̀ jù.
Ẹ̀yin lẹ kó bá mi jáde, ìwọ àtàfà. Kálàfà sọ pé kí n break up pẹ̀lú ọmọ yẹn ni. Ọ̀rọ̀ mi ìbá máa rí báyìí.
Tí àwọn bá ti wá pé kò stop ṣìnà ṣíṣe, ṣé ó mìíràn wípé àfáà yẹn fẹ́ balẹ̀ ayé ẹ̀jẹ̀ dàbí kí ló?
Ẹ kó bá mi nìyà torí mo ń gbọ́ ọmọ, mo ń gbádùn ọmọ yẹn, ọmọ yẹn náà ń gbádùn mi. Àfáà ní kí n fọmọ yẹn lẹ̀, wàhálà dé bá yé mi sìn.
A ní kó tó ṣe òjò lásán fún ẹ.
Kí ni mo ṣe tí ò dáa?
But ìgbà tí mi sọ fún ẹ pé ọmọ yẹn threatening life mi, kò lọ lásán, kò lọ bẹ ọmọ yẹn, ó lè bẹ́.
Sọ́dẹ̀ ni ẹni máa kù, sórí ẹ ti dàrú ni.
Bí báwo?
Kí lọ bẹ̀ ṣe? Kí ni kí n sọ fún pé ok, mo break up pẹ̀lú ẹ o, mo wá bẹ̀, àbí kí n sọ fún pé má bínú o, má fẹ́ padà? Kí ló fẹ́ kí n sọ? Àbí kí n sọ pé kí lẹ sọ?
Ìyẹn kọ́ la sọ fún ẹ pé kó yẹn máa threatening life ẹ mọ́, kó lọ bẹ́ kó tó ṣe fún ọ.
Ẹgbẹ́ ni sọ́jọ́, ṣé yín mọ̀ bóyá mo ní fẹ́ létà létà ni? Fi mí lọ́jọ́.
Sori àgídí àti máa jókòó.
Fi mí bá jókòó báwo?
Lórí ọmọ lórí ọmọ lórí.
Ó dà kó ja wèrè.
Máa lọlé.
Mi lọ́lé.
Ó lọlé.
Mi lọ́lé jọ.
Ó lọlé.
Mi lọ́lé tó bá máa wá bí abẹ́mi àti ẹ̀ ń bí.
Ẹni lóbìnrin sílé bí ìyá ẹni wọn kì mọ iyì ohun tán ní sílẹ̀.
Ò kéèyàn wá dájú kó lọ bẹ́mi àti ìyàwó mi lè lọ. Mi lọ́lé jàre.
Tó bá ti bọ́ ti bọ́, wọ́n ti tá ń tó dànù. Olójú kòkòrò ọkùnrin sórí ayé rẹ̀.
So wọ́n sack ẹ́. Mọ́tò ẹ̀ dẹ̀ tún knock.
Yes.
Lọ́jọ́ kan náà.
Yes.
Ga ọ́. Ibo ló wá wà látàárọ̀?
Ọ̀dọ̀ Máyọ̀kún ni mo lọ jókòó sí. Ìgbà tí mi ò get ara mi, mo wá jókòó lọ́dọ̀ ẹ̀. Máyọ̀kún náà ló gbé mi dẹnu gate kó tó máa bá tiẹ̀ lọ sìn. Rọ́bíà, mi mọ nǹkan tí mo ṣe fọ́lọ́run. Ọlọ́run bọ́ yàtọ̀ sí ọjọ́ kan yẹn nìkan tí mo ṣe mistake pẹ̀lú ọmọ yẹn nìkan. Òun ni mo ti ever cheat on you. Ọjọ́ yẹn náà nìkan náà ni mo ṣe ṣìnà rí látìgbà tí mo ti mọ̀ ẹ́. Mi kì í ṣàgbèrè, mi kì í rìnrìn kùnrin, mi kì í bá tọmọlàkejì jẹ́. Mo máa ń kírun mi dédé, mo máa ń gbàwẹ̀, mo máa ń yan zaka. Àfáàlì tó ń pè mí, àfáàlì gangan ni mí. Wá, kí ni mo ṣe fọ́lọ́run tó fi ń ṣe mí bẹ́ẹ̀?
Ọkọ mi, ó yé mi, but mi ò fẹ́ kó ronú o. Àfáà wà ní Saudi nsìn, àdúrà náà la máa gbà kó tó di pé wọ́n máa dé.
Ok. Ó gbọ́, kíní kan dùn.
Gbọ́ kí ni? Kí ni?
Ìtẹ́ kìlọ̀ ẹ̀ kọ́.
Ó wà lókè.
Upstairs.
Ó dà ń pẹ́ ní bọ́ọ̀lù gbé bẹ́ẹ̀ mọ́ lóòótọ́.
Ah, Ọlọ́run, ṣé tèmi tí wàá bá mi báyìí? Ṣé mi ò tí wàá dáràn báyìí? Ẹ mo pé fóònù ẹ̀ náà kò lọ, switch off ló ń sọ.
At least tó bá tiẹ̀ lọ síbi kan wá tiẹ̀ lè, at least á ṣe pè mí, tó bá tiẹ̀ lè pè wá ṣe pè mí náà.
Ah, mo mà ti dáràn láyé mi báyìí. Mo mà dáràn.
Ah, Mr. Ekasun.
Ekasun sir.
À ń béèrè girl kan níbí báyìí ni Selina. Mi mọ̀ bóyá ẹ mọ̀.
Ó ti kó jáde. Ṣé kò sí problem? Ẹ fẹ́ gbalé, èmi mo wà in charge.
Mr. Dada, ẹ jọ̀ọ́ àgbálẹ̀, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ ń bọ̀ la lè wá sí.
Níbo lẹ mọ̀ tó kó lọ? Ẹ láì dí Abdul rárá.
Ẹ ṣe nílé àdìẹ tó ń gbélé yín, ṣe bẹ́ẹ̀ lẹ́yìn lẹ́wà in charge bí èèyàn tó ń gbélé yín ó yẹ kẹ́ ẹ mọ bòmí tó máa kó lọ náà. Ẹ máa lẹ́ẹ̀ láì díà, ẹ ṣe láì díà.
Ṣé bóun gbalé ni ó dẹ̀ ti kó jáde? Kí ni problem mi pẹ̀lú yẹn mọ́?
Ẹ ṣe.
I am finished. I am very finished. I am finished.
Ali, Ali, it's okay, it's okay. Sórí ọ̀rọ̀ yìí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ ni ó ti ń fa ìdí àjọra wọn. Wọ́n sàkẹ́lẹ̀ níbi iṣẹ́. Onígbà tó ń bọ̀ láti ibi iṣẹ́, gẹ́ ìyá PS ẹni mọ́tò.
Mo rí inú mọ́tò. Mo rí inú mọ́tò.
Ali, a ń láti sáré kún ìrìn ẹsẹ̀ ara wa. Kó má jẹ́ pé gẹ́ ti lọ ń plan nǹkan táwa gun expect o.
Ó ti lọ àbó ti plan ẹ̀ gangan, ó ti ń ṣe gangan. Kò ń ṣe pé ó ń plan ẹ̀, ó ti ń ṣe plan, ó ti plan ẹ̀ ti manifest now.
Then Ali, we need to work fast on it.
Bó la máa lọ?
A máa rìn jáde sí ọ̀rọ̀ wa ni, a máa jáde sí ni, a ní dúró báyìí.
Ọlọ́run.
Let's go, let's go, let's go.
Ẹ where?
Let's go, let's go.
Ṣé mi ò ti ṣọmọ ṣe báyìí? Ṣé mi ò ṣọmọ ṣá báyìí? Mo ti dáràn.
Ẹ wò mí wò, ilé ìkúlẹ̀ wà ìtẹ́ tí jẹ́wọ́ àrùn. N tí ń sọ̀rọ̀ ẹ̀yìn àfọwọ́fà rẹ̀ ni o.
Ẹ bàbá, ṣe rí ẹni tó júwe yín fún wa, ó ròyìn yín fún wa tán. Èmi mọ̀ pé lóòótọ́ obìnrin ló ń da ọ̀rẹ́ mi láàmú, àfọwọ́fà ẹ̀dẹ̀ ni.
Bàbá kékeré, mo ti gba àṣìṣe mi pé mo ṣe mistake. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wá solution sọ̀rọ̀ mi ní, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ kò bá wa ṣe kí n má rí dààmú kankan mọ́, ẹ jọ̀ọ́ sá.
Bí bá lọ máa pa ẹ̀ méjèèjì.
Jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́ má pa wá, jọ̀ọ́ torí Ọlọ́run.
Selina,
Ó tí rí nǹkan kan o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Selina, jọ̀ọ́ torí Ọlọ́run, bá mi dáríjì àlè náà.
Kí n dáríjì, sọ fún kó jẹ́wọ́ nǹkan bàjẹ́ tó ṣe sọ́dọ̀ ẹ̀.
Ah, mi ṣe kankan bàjẹ́ sọ́dọ̀ ọ̀rẹ́ mi o. Best friend mi ní lè ṣe kankan bàjẹ́ sọ́dọ̀ ẹ̀.
Jẹ́wọ́.
Màá jẹ́wọ́. Ẹ́ mo fẹ́ jẹ́wọ́ náà ni, mo ti fẹ́ jẹ́wọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó ọ̀rẹ́ mi, mo yọ̀, èmi àti ẹ̀ níjọ́ kan, àwa ń ṣe mistake, àwa fọwọ́ kanra wa, a ṣáà ṣe mistake ṣá, èmi àti ẹ̀ mistake ṣá.
Ali, mo yọ̀ wo.
Mo yọ̀ your wife.
Mistake wo ló ṣe pẹ̀lú ìyàwó mi?
Mo sọ̀rọ̀ náà, sọ̀rọ̀ náà.
Àṣírí bàbá àti ìyá.
Bàbá àti ìyá.
Ẹ̀ẹ̀kan péré náà ládẹ ṣe. Ẹ̀kọ́kọ́ ẹ̀kọ́kọ́. Àti ṣé bí ẹ̀mẹ́ 15.
Jesus Christ. Ó bá yàwó mi sùn. Ali! Ó yàwó mi sùn. Ali!
Lẹ́wọ́n ní kí n dáríjì. Mi ò lè dáríjì o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àfìgbà tí n bá rẹ̀yìn ẹ̀.
Àìmọ̀ bí à ń lọ
Máa kó tiẹ̀ lọ àbójà wèrè ni. Ó lọ òun ló bá mi sọ.
ló jẹ́ kẹ́dà máa fi gbà gbogbo rìn o.
Ẹni ọba bá yàwó mi sùn, Ali. Èkúté.
You are my best friend.
Ó yà wèrè ni. Màmá ìbò mi ni.
Bẹ́ẹ̀dá bá ti mọ̀ bí tó ń lọ, àbùṣe máa bùṣe.
Ó yà wèrè ni. Ó dà ó dà ó dà ó dà ó dà ó dà orí ẹ̀. Ali ìwọ.
Bí o bá nídìí láyé, obìnrin kì í jẹ́
Ẹ wá máa kó bí ti sẹ́yìn lọ.
Ẹ má yẹ ká lọ, ẹ bá wa parí.
kúmọ́lú.
Ṣé tí ń dùn yín ni?
Bàbá, ẹ má yẹ ká lọ. Àwọn méjèèjì ń jẹ́ ẹ bá wa parí, a ní problem.
Ohun tẹ́ǹdà bá fi sùúrù ṣe láyé o
Kí ni kọ́ parí? Ó bá yàwó mi sùn ní kọ́ parí ẹ̀.
Ẹ fẹ́ kí n fi kún ìtí ń ṣe yín àbí?
ní yọrí síbi tó dáa.
Ẹ má ọ̀dà máa lọ rárá. Bàbá, ẹ jẹ́ kó máa lọ. Rárá, bàbá, ẹjọ́ ni ẹ jẹ́ kó máa lọ, máa dúró.
Kẹ́dà má máa ṣohun ìkọ̀kọ̀ ìkọ̀kọ̀ tó lè bú ni lọ́wọ́.
Bàbá ìjọba. Let's go together.
Máa bẹ́ẹ̀ lẹ́sà.
Ẹ fẹ́ jẹ́ kí n fi kún nǹkan tí ń ṣe yín.
Àkẹ́rántí pé kọ̀rọ̀ lẹ́ṣẹ̀ yàtọ̀ sí gbangba. Ẹ má ní kò kàn
Ẹ bàbá, ẹjọ́ ẹjọ́, ẹ jẹ́ kémi máa lọ, ẹ jẹ́ kó dúró kí n kọ́kọ́ lọ náà.
Àjọ máa lọ ní sẹ́ẹ̀.
kò kàn mí, ẹ̀rù gbèsè kẹ́tó gbé. Ọ̀rọ̀ yìí wá dàbí òjijì ẹni kò ṣe sá fún, kò ṣe gbẹ̀mí,
Báwo ẹ̀ gbé ẹkún? Mo ní kó jáde kó nílé mi.
Fi aṣọ àṣírí bò mí, má jẹ́ ká ṣe
kò ṣe sọnù.
Kí mi daṣọ àṣírí bò
mi.
Sẹ́línà yóò iná ni ṣe bá mi.
aṣọ àṣírí tí wọ́n dàbò mi kémi dàbò wọ. Ẹ́ aṣọ àṣírí ìdàbò wọ. So òwò lè sunkún. Ẹ́ tó bá yẹ kó ronú kó lè sunkún báyìí ni ó ní wọ́n ṣì náà ṣe. Ẹ́ ìgbà ẹ̀ mọ̀ sí let me tell you something.
My uncle eat my money. Money ṣe.
Èmi ò kì í ṣe jọ ẹkún ẹ̀. Èmi ìlú ẹkún jókòó rò pé gbogbo òṣì tó ń gbélé ayé ṣe result ẹ̀rí fún ẹ. Now just get out.
Àfẹ́sí mi pamọ́ ṣàánú mi jọ.
Ó ti dọ́kọ̀ délé dání mọ́. Kì í ṣe gbogbo èèyàn lèèyàn o. Ó dẹ̀ ti já wọn sódò, àwọn ẹ̀ ti gbẹ́jà ńlá sórí o. Ẹ má ní kò kàn ẹ́, kò kàn mí, ẹ̀rù pèsè kẹtó.
Bá kọ̀ ọ̀hún lé yín, wọ́n máa pè mí. Mo tó pè wọ́n náà pè wọ́n fúnra mi. Àti bàbá àti ìyá ẹ̀ máa pè wọ́n fúnra mi.
Ẹ̀rù pèsè kẹtó. Ọ̀rọ̀ yìí wá dàbí òjijì ẹni kò ṣe sá fún, kò ṣe gbé mi, kò ṣe sọnù.
Àfà, ó ti sú mi o. Kò tiẹ̀ yé mi mọ́ báyìí.
Sẹ́línà yóò iná ni kò ṣe gbámú.
Ṣé ló ń worst sí?
Iyì ọmọ ẹ̀dá ò ní kó gbáyé nìrọ̀rùn o.
Ẹ̀ẹ́, ó dáa, mo ti gbọ́. Mo ti gbọ́.
Àìgbáyé nìrọ̀rùn ní mẹ́ta jẹ̀bi o.
Ọkọ mi. Àfà ní pé àwọn máa wá yọjú sí wa.
Kó dẹ̀rù jẹ̀jẹ̀ níbi gbogbo. Ojú ti tó lé o tó kó lókìní ti jàjà o.
Wọ́n ní ọ̀rọ̀ hospital kọ́ ọ. Wọ́n láwọn máa wá yọjú sí wa bóyá ká tiẹ̀ ṣe dúró dè wọ́n.
Lókùnrin tá a gbé gbà o.
Inú mi ti wú nínú ṣòkòtò mi náà.
Mo mọ̀ wọ́n rọ́kọ̀ báyìí, mo dáràn. Ó ti ń dénú ṣòkòtò ẹ̀. Ó ń yún ẹ̀ àbí báwo ló ṣe ń ṣe?
Inú mi ti ń jẹ oúnjẹ.
Máa dúró dè wọ́n náà ni.
Yéé!
Ah, pẹ̀lẹ́.
Mo fẹ́ tọ̀.
Ó fẹ́ tọ̀. Bóyá kí n gbé ẹ lọ sókè. Mi ì dẹ̀ wá lè gbé ẹ báyìí. Ọmọ Àlè má pa mí náà.
Tá bá tiẹ̀ ń jàbí ká púpọ̀, àwọn èèyàn dẹ̀ ń sọ fún mi o, wọ́n ní àlè sick gidi gan, kí n má lọ dèèyàn burúkú níwájú ìyàwó ẹ o. Jẹ́ ẹyinjú síbẹ̀ kí n tiẹ̀ kí ìwọ̀nba help tí n bá lè ṣe kí n ṣe tèmi fọlọ́run.
Wọ́n bá bí ẹ dáa, jẹ́ rí ẹ ń bẹ̀. Kí ló ń ṣe ẹ́ ná? O rò pé ìwọ náà ti free lójú ara ẹ. Wọ́n tó o bá ṣọ́ra ẹ, ṣórun tó ń ṣe àlì, n tí màá gbélé ọ lọ́wọ́ tí wàá máa sìn, ó máa ju ta lílọ. Èmi ni mo pe pàdé pàjáwìrì.
Ṣé kò sí òun olórí?
Ìyàwó Àlí ni, ó ń gbìyànjú gbogbo agbára ẹ̀ láti jẹ́ kára ọkọ ẹ̀ yá. Kó tó ti gbé wọn gbà lọ́wọ́ wa, mo fẹ́ ká pa.
Ẹ olórí, tó bá ti yá yín, ó ti yá wa náà nìyẹn.
Àwọn níjọ́ ọmọ òkùnkùn.
Tí gbẹ́nu òkùnkùn fìmọ́lẹ̀ ṣayọ̀.
Wá, ó ní ọ̀rọ̀ mi ò tà, ó ń tọ́jú aláìgbọràn máa rí, ojú ẹ̀ máa rí.
Àmì ò wá, mò ń kọjá lónìí.
Mi ò wá bí, mi ò wá bí, mi ò.
Ẹ ǹlẹ́, ẹ kú rìn, ẹ ǹlẹ́, ẹ wọ, ẹ dákun, ẹ máa wá lọ, ẹ fàfà dàda lẹ. Ẹ lọ, ẹ lọ àbí. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Subhana alladhi asra bi abdihi laylan min al-masjidil haram ila al-masjidil aqsa alladhi barakna hawlahu linuriyahu min ayatina innahu huwas sami'ul basir. Tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run mi ló rán mi wá ní alálẹ̀ àṣírárì hayyun wa qayyumun wasiritu li siri siri sira wa khadima. Ẹ sá fọkànbalẹ̀, wọ́n ti lọ. Ẹ̀kú rẹ̀ sí òrẹ̀ ni. Ọmọ ẹlẹ́yìn ẹ ká lọ. Allahu khairu ni a máa yìí ṣe kú ni ẹ máa wí bí mo ṣe wí. Ẹ sọ pé Allahu khairu.
Mi ò lè dáríjì Ali. Ali ti fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀, òun ló fi jẹ mí yà.
Subhanallah ma yushrikun.
Wọ́n dákun, torí Ọlọ́run, torí Ànábì Muhammad, bá wa foríjì wọn láàdẹ́dà tó jọ dá gbogbo wa, dákun yọ́nú sí.
Àfà, nínú ẹgbẹ́ tiwa kì í ṣẹgbẹ́ ẹ̀ka, rere la máa ń ṣe. Ọjọ́ tí mò ń bọ̀ nílé ayé, rere lèmi gbé bọ̀ wá fún un. Lọ́jọ́ náà, wọ́n ní kó gbàwẹ̀, kó gbàwẹ̀, ìyàwó ẹ̀ ló gbàwẹ̀, Ọlọ́run tún wá fún lórí ọ̀fẹ́, ó tún bá mi pàdé, ó tún gbé mi lọlé. Kàkà tó yẹ kó gbé mi lọlé, kó máa bá tiẹ̀ lọ, adùn ara mi ló béèrè fún. Mo dẹ̀ gbé adùn ara mi fún, mo dẹ̀ fi gbárí ayé ẹ̀ pamọ́.
Subhanallahi. Alhamdulillah wala ilaha illallah. Ẹ wo bí ìyá wa, kò wá sí ní tá a ṣe. Àwa ti gbà pé lóòótọ́ lọ jàre. Àmọ́ bẹ́ẹ̀ bá ti rí báyìí náà, èyàn ó bẹ̀bẹ̀ náà ni. Àwa fi adẹ́dà ọ̀gbọ́sẹ̀ Ọlọ́run tó dá wọ̀, tó dá wà, tó dá ogun tí ń bẹ láyé àtàwọn tá à ń tẹ orí ilẹ̀ ayé náà. Àfi bẹ̀ ọ́, àfi Muhammad ti fún ọ, dákun bá a foríjì ọ̀gbọ́sẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kó dáríjì mi. Selina, jọ bá mi dáríjì àlè torí Ọlọ́run.
Ta ló ń sọ̀rọ̀? Ìwọ náà ò ń sọ̀rọ̀. Kò ní dà fún ẹ, kò ní yẹ ẹ̀yin ọ̀rẹ́ òṣì. Ọ̀rẹ́ tó máa máa sin ọ̀rẹ́ lọ sílé àlè, ó tún sìn wá sílé mi. Alátẹnujẹ, olójú kòkòrò. Ah, tí ò bá Ṣọlá ní tí mo ní sí ẹ, ohun tí wàá máa sìn bá gbélé ẹ lọ́wọ́. Wo, mo wá fún ẹ ní ọjọ́ 3, tí ò bá lọ gbéyàwó ẹ padà sílé, ah, wàá tún bá mi pàdé.
Afa dada, afa dada, ẹ má wí nǹkan mọ́, ẹ má sọ nǹkan kan mọ́, ẹ̀yin kan burú fa, ẹ burú, ìwà dọ̀tí lẹ́ wù yẹn, ìwà tí ó dá ni. Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ gbé sọ.
Kó sá tiẹ̀ bá kó ṣàforíjì. Àwa tí ó ti rí rẹ̀ bí ẹlẹ́sẹ̀, dákun foríjì.
Àfà, mi ò lè dáríjì Àlì. Àti gbére ayé Àlì, àti gbéléyàwó ẹ̀ lọ́wọ́. Kóun máa ṣe bí ìyàwó, kí ìyàwó dẹ̀ máa ṣe bí ọkọ. Èyí ni jìyà ẹ̀ṣẹ̀.
Yẹrẹ àti ṣòkòtò nù.
Ó jìyà ẹ̀ṣẹ̀ náà ni.
Ìyẹn wá túmọ̀ sí pé àfáà yìí ó ti fọwọ́ ara rẹ̀, ó ti fi yí kádàrá rẹ̀ padà.
Tó bá ń bá ní sọ o, kẹ́dà máa gbọ́ o, kẹ́dà máa padà
Bí àwa náà lódùkọ owó ò ṣe dúró tí bá nà ní kìsì lórí yóò jọ lọ́nà ni.
Ló máa parí ìgbésí ayé rẹ̀ sí.
jẹ̀bi. Ohun tó bá sọ fún Kà gbọ́ ni ohun tó ń bá sọ fún wa o. Kà gbọ́ ni ìkìlọ̀ má ṣe pàtàkì láyé wa o.
Al-Qur'ani wa nunazzilu minal Qur'ani ma huwa shifaa'un wa rahmatun lil mu'minina wa la yazidu zalimina illa khasara. Kò sí tí ń bẹ lọ́wọ́ nínú Al-Qur'ani tí èsì wòsàn.
Ẹ dákun ká gbọ́. Ẹ má ní kò kàn ẹ́, kò kàn mí, ẹ ò gbèsè kẹtó gbé. Ọ̀rọ̀ yìí wá dàbí òjijì ẹni kò ṣe sá fún, kò ṣe gbé mi, kò ṣe sọnù. Sẹ́lìnà yóò iná ni kò ṣe gbámú. Ayé yìí ń lọ, ó ń yí ń lọ, ó wọnú ara wọn. Odò tá a bá fojú rẹ̀ nígbẹ́ ni lọ. Ọmọdé ò mẹ́kun o, ìran bàbá wọn ní rí ẹkùn tágìrì o. Ó ti dọ́kọ̀ délé dání mọ́. Kì í ṣe gbogbo èèyàn lèèyàn o. Ó dẹ̀ ti já wọn sódò, àwọn ẹ̀ ti gbẹ́jà ńlá sórí o. Ẹ má ní kò kàn ẹ́, kò kàn mí, ẹ̀rù gbèsè kẹtó gbé. Ọ̀rọ̀ yìí wá dàbí òjijì ẹni kò ṣe sá fún, kò ṣe gbé mi, kò ṣe sọnù. Sẹ́lìnà yóò iná ni kò ṣe gbámú. Iyì ọmọ ẹ̀dá ò ní kó gbáyé nírọ̀rùn o. Àìgbáyé nírọ̀rùn ní mẹ́ta jẹ̀bi o. Ó dẹ̀rù jẹ̀jẹ̀ níbi gbogbo. Ojú ti tó lé o tó kò lógìní.